Ṣé olóore, olóore. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àtàǹfààní mi ìta tó rí gbà láàárọ̀ yìí.
Thank God for another grace and opportunity we had this morning.
A sì yin Ọlọ́run lógo lórí ayé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
And we glorify the name of God over the life of our hearers.
Lórí gbogbo lórí ìlà yìí ní gbogbo ọjọ́ Monday.
On this line every Monday morning.
Yóò máa dára fún yín.
It shall be well with you.
Ẹ lọ́kẹ́ ẹ lọ ṣe rere.
Go and prosper.
Ojú ò ní tì yín.
Shall not be disgraced.
Mo gbàdúrà, Ọlọ́run yóò gbé yín dìde.
The Lord will elevate you.
Láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń gbóhùn mi, ọ̀nà ńlá fún yín.
And as you hear my voice this morning, the way shall be open.
Gbogbo ibi tẹ́ ẹ bá dé, ẹ máa bójú rere pàdé.
Wherever you get to, you come across.
Bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Jésù Olúwa wa. Amen.
Amen.
Nínú àwọn ìrìn àjò wa tá a pè ní ojú rere, àwùjọ ojú rere àti àánú Ọlọ́run.
The topic of program that said the reign of favor and mercy.
Irú ní èní yìí báyìí, àkòrí pàtàkì tá a tún ń fà jáde lábẹ́ àkòrí yìí, òun ni mo pè ní ojúṣe àti rí ojú rere àti àánú.
Today, another subtopic from that big topic is called what I call the responsibility for you to obtain the favor and mercy.
Ojú rere àti rí ojúṣe àti rí ojú rere àti àánú Ọlọ́run gbà.
Your responsibility that will make you to obtain the favor and the mercy of God.
Tó fẹ́ mú mi sáré wọnú ìwé Joshua orí kìíní yẹn lọ,
If you quickly take the book of Joshua chapter 1, verse 8.
ẹsẹ̀ 8. Ó ní ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lé ẹnu rẹ.
He said, "The book of this law shall not depart out of thy mouth,
Ṣùgbọ́n ìwọ máa ṣe àṣàrò nínú rẹ̀ lé ọ̀sán àti lé òru, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀.
but thou shalt meditate therein day and night, that thou mayest observe to do according to all that is written therein.
Nítorí nígbà náà ni ìwọ ó ṣe òun ó ṣe ọ̀nà rẹ ní rere.
For therein thou shalt make thy way prosperous."
Praise the Lord.
Hallelujah.
Nínú bíbà yìí, ẹ̀rí wípé Bíbélì sọ̀rọ̀ nípa ìwé òfin.
The Bible talk about the book of law in this place.
Ọ̀nà àkọ́kọ́ tí èèyàn lè gbà láti rí ojú rere àti àánú Ọlọ́run
The first way to which you are going to obtain the favor and mercy of God
kò ju pé àti mú ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀rẹ́ kòríkòsùn.
is to make the word of God your friend.
Kì í ṣe pé ìgbà tá a bá dé ń lọ church nìkan ló yẹ ká máa gbé Bíbélì wa.
It is not only when you are going to church alone that you go along with your Bible.
Bíbélì ti dúró gẹ́gẹ́ bí manual tó ṣe pàtàkì fún gbogbo àwọn tó àwọn tá a bá pera wa ní Kìrìsìtẹ́nì.
Bible is standing as a manual for all those so-called Christians.
Ìdí tó fà á lẹ́ni tó jẹ́ pé báwọn èèyàn bá gbọ́rọ̀ Ọlọ́run nínú ìjọ, wọn á yí padà, tó bá délé, wọ́n máa ṣe nǹkan míì.
The reason why when some people hear the word of God at the church, they will change, but when they get home, they will change on that thing entirely.
Òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ inú church nìkan náà ní oore ọ̀fẹ́ láti ṣí Bíbélì wọn.
Is that most people have the grace to open their Bible in the church alone.
Nígbà tó bá dẹ̀ ti padà sílé, wọ́n á kàn ju Bíbélì yẹn jù sábẹ́ bẹ́ẹ̀dì.
But when they get back home, they will drop their Bible under their bed until another Sunday again.
Ó tó di ọjọ́ Sunday míì wọ́n tó máa wá kiri ibi tí wọ́n jù sí.
Before they start looking for it where they are Those kind of people,
Irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn gan fúnra ara wọn ni wọ́n sọ ojú rere Ọlọ́run jìnnà sí ayé wọn.
they are the one chasing away the favor of God far away from their life.
Torí ẹni tó bá mọ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń sọ, nígbà tí olùṣọ́ àgùntàn bá ti ń wàásù òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ohun tó lè fìdí ẹ̀ múlẹ̀ nínú ayé irú èèyàn bẹ́ẹ̀ ni wípé òun náà máa gbé ọ̀rọ̀ Ọlọ́run kó sì máa ṣe àṣàrò nínú rẹ̀.
Because you never know what the word of God says. And immediately the pastor is preaching the true word of God. What can establish in the life of such person is for him to hold on to the word of God and meditate therein.
Nígbà tí èèyàn ẹni tó bá pera ẹ̀ ní onígbàgbọ́ ò bá ti lè máa gbé Bíbélì kà fún ara ẹ̀ yàtọ̀ sí pé ìgbà tó bá lọ sí ilé ìjọsìn,
When a believer, so-called believer this time around cannot carry his own Bible and read by himself, it is only when he go to the church.
ó ti ń dènà ojú rere àti àánú Ọlọ́run fúnra ẹ̀.
Such person has been hindering the favor and mercy of God for his life.
Àwọn Bíbélì tá à ń gbé kiri lórí fóònù
The Bible that we carry about on phone,
kì í ṣe Bíbélì tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
we are not talking about that. Is not the kind of Bible we are talking about.
Lóòótọ́, àkókò ọ̀làjú la wà.
Though we are in another age now.
Ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe lè ka Bíbélì orí fóònù kó rí ìmísí kankan nínú ẹ̀.
No matter how you can read the Bible on your phone that you will be inspired to it.
Sọ nígbàkigbà téèyàn bá fẹ́ jẹ mánà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó ní láti fa Bíbélì ẹ̀ mọ́ra.
Whenever you want to eat manna from the word of God, you need to carry your Bible for yourself.
Ní àkókò tí ẹnikẹ́ni ò ní ráyè láti yọ ọ́ lẹ́nu fún ohun tó fẹ́ gbọ́.
At the time when nobody will disturb you from what you want to hear.
Àkókò yìí gangan gangan, òun ló fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run.
This time, this is when you want to hear from God.
Ó sì máa múra fún ara ẹ̀ láti rí pé ògbà ohun tóun fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, òun nílò ìmísí láti inú ọ̀rọ̀ rẹ̀.
And you get prepared for yourself. Making sure what you want to hear the word from God, you need an inspiration from Him.
Òun ló fún ènìyàn ní ojú rere.
And this will give one favor.
Ìgbésẹ̀ àkọ́kọ́ rèé.
This is the first step.
Òun ló fi sọ wípé kán máa ṣàṣàrò nínú ìwé òfin náà ní ìgbà gbogbo.
And that is why I say that is meditating therein in the book of law day and night.
Àṣàrò ṣíṣe nínú Bíbélì nígbà gbogbo,
Meditating from the word of God day and night
òun ló ń fún ènìyàn ní okun àti agbára láti lè jèrè àǹfààní tó wà nínú ìrìn àjò ìgbàgbọ́.
will give you strength and power to enjoy the benefits in this journey of faith.
Yóò sì máa dára fún yín.
And it shall be well with you.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi láàárọ̀, ẹ lọ ṣe rere.
And as you hear me, you prosper.
Lórúkọ Jésù, ẹ̀mí tó ń Padà sọ́dọ̀ Ọlọ́run kó wọnú ayé yín lọ.
The spirit that come back to God will possess your life.
Lórúkọ Jésù, ẹ ó jèrè ìgbàgbọ́.
You are going to reap the reward of faith in Jesus.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín wípé bí ẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ìyípadà lágbègbè tó tọ́ ó wọnú ayé yín lọ.
That as you hear this word, the right changes at the right area will possess you.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus'
So ìrìn àjò láti Mile 2, tẹ́ bá ti ń bọ̀ lórí òkè kò sáà jù fún àdúrà.
Our journey when you are coming to the mountain and no possible for prayer, our journey.
So láti Mile 2 wá sí oko afọ́muwó.
Take Mile 2 bus that's coming to perform.
Ẹ bọ́lẹ̀ ní Elijah bus stop.
Drop at Elijah bus stop.
Ẹ sọ fún ọlọ́kadà pé ẹ ń lọ sórí òkè kò sáà fún àdúrà ní Ìdóbáfẹ́.
Tell the Okada men that you are going to Dubafe at mountain that no possible for prayer.
Wọ́n ó gbé yín débẹ̀.
And they bring you there.
Yóò sì dára fún yín.
And shall be with you.
Jésù Olúwa wa.
In Jesus.